Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, abala kejì fún tèmi. Olóyè Mọ́jàsọ́lá ni wọ́n sọ̀rọ̀, mo dẹ̀ nídàá ti gbé wá kí gbogbo yín gbọ́n tó lóye sọ. Pẹ̀lú gbogbo awuyewuye, rumours lọ́tún lọ́sì, wọ́n ti yìnbọn fún Sunday Igboho ní orí irọ́. Ikú kò ń pẹ̀tà lójú ìran lórí irọ́. Ọmọdé yẹn mọ̀ ń ṣẹ́ni tẹ́lẹ̀ mú. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó ń gbé rumours kiri, fóònù èmi gan lana. Àwọn láti yìnbọn fọ́ta Sunday Igboho, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Olóyè bàbá ti bọ́ta wá address issue. Ẹ bá mi máa ṣí ẹ ṣí ẹ. Gbogbo àwọn tó ní wọ́n yìnbọn fọ́ta Ìgbòho, ọ̀tá Ìgbòho lọ́mọ máa yìnbọn fún o, wọ́n yìnbọn fọ́mọ Adéyẹmọ o. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tó bá fẹ́ lo cream tó ṣá prapra, tó mú yes yes, àwọn hot cake cream ẹ ó wà available bí ẹ máa bọ̀ wá. Bódẹ̀ jáṣọ náà ni ó wà bí, bódẹ̀ jẹ́ nǹkan jíjẹ is available. Ẹ já máa bẹ́ẹ̀ tó wà lọ, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. Ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ tó bá ti jáde látẹnu olóyè, ohun tá a gbọ́dọ̀ ṣí ẹ̀ ni kí ọkọ̀ àwọn èèyàn wa lè balẹ̀. Ẹ̀yin màmá, bàbá, ẹ lè believe wípé àwọn tó tún jẹ́ media, wọ́n tún pè mí, máa bí mi lè pe Lady K, o gbọ́, ṣé tòótọ́ ni wọ́n yìnbọn fọ́ta ọmọ Adéyẹmọ? Wọ́n tún ní láti máa pè mí. Èmi náà dé yà lé àwọn ẹlòmíì síwájú pé ẹ lọ béèrè ibi tẹ́ ti gbọ́, ibẹ̀ náà ni ẹ ti lọ ṣèwádìí dáadáa. Wọn ò yìnbọn fọ́mọ Adéyẹmọ o. Ẹ máa gbọ́rọ̀ látẹnu Chief Sunday Igboho. Lẹ́yìn tá a bá gbọ́rọ̀ lẹ́nu Chief Sunday Igboho tán, iṣẹ́ ribiribi tí Chief Sunday Igboho tún ṣe lẹ́nìí, ẹ wá wo adúrú àwọn kidnapper, àwọn ọ̀daràn, ẹ wá wo adúrú iye wọn tí àwọn ìró ẹkùn kó lẹ́nìí 28 of June 2026. Èní ní 28 of June, ọjọ́ kejìdínlógún, ṣó ogún ogún ní 20 o, 50. Ṣé mo gba Yorùbá yẹn? Àbá 70, àbá 90, kí ló máa ń pè Yorùbá 30, 28, 40, 40 kọ, 40 lógójì. Ẹ bá nǹkan yín kan tó bá ń pè, ẹ bá nǹkan sí comment section ká fìyẹn kúrò. Ẹni 28 of June 2026, wọ́n máa wò pé irú olóhùn gbé sókè gbé sílẹ̀ òní Lady K ń lò kó ba lè dá náà ni. So ọmọ Adéyẹmọ, bàbá ti sọ̀rọ̀, bàbá tún wá ṣiṣẹ́ ribiribi. Kó tó wá di pé máa play video kẹ́ gbọ́rọ̀ látẹnu Ìgbòho, mo fẹ́ kẹ́ bá mi share show yìí. Ẹ ní dírídàmú láyé yín o. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé rumors nípa ọmọ Adéyẹmọ, ẹ̀yin ònu Ọlọ́run nù. Nítorí nǹkan tí ò tó nǹkan, ẹ wá máa parọ́. Àwọn ti attack Ìgbòho o, wọ́n ti yìnbọn fún ọ̀tá Ìgbòho o, wọ́n ti ṣe kinní kan fọ́mọ Adéyẹmọ. Ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ má wo títí owó monetization tẹ́ fẹ́ gbà, ẹ kò wo ti health àwọn èèyàn. Ọlọ́mọjà lé ẹ̀jẹ̀ èèyàn lọ́rùn. Ẹ wo àwọn màmá, bàbá. Bàbá kan pè mí nígbà tó lọ́ọ́ wo program kan lọ́dọ̀ Awíkóńkó. Àwọn tó tiẹ̀ pè mí lórí show tí wọ́n wò lọ́dọ̀ Awíkóńkó, Awíkóńkó ń ṣẹni tí mi ò lè dárúkọ torí ẹranko játijàti ni. Àwọn tó wo program táwíkóńkó ṣe, àwọn tó pè mí, mi ò lè sọ pé iye nọ́mbà báyìí. Ó dé stage kan, mo dẹ̀ ń bá àwọn èèyàn jà pé kí ló dé, ẹ fi mí lọ́rùn sílẹ̀. Ibi tẹ́ ti wò náà ní kẹ́ padà lọ, kẹ́ lọ gbọ́, kẹ́ ní kó fún yín ní proof. Ẹ jẹ́ ká máa wo ti health àwọn èèyàn mọ́ nǹkan tí a bá ń ṣe. Àṣegbé òsì láyé, àṣepamọ́ ló wà. Ohun tó ní kálukú wa bá ṣe, òun la máa gbà. Nígbà tí ẹ bá ti torí owó monetization tẹ fẹ́ make, tẹ́ ẹ kó ẹ̀mí àwọn èèyàn sókè láti máa sọ wípé wọ́n ti yìnbọn fún ọ̀tá Ìgbòho, wọ́n ti ṣe kinní kan fún ọ̀tá Ìgbòho, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù àtúbọ̀tán. Ọmọ Adéyẹmọ tí nǹkan kò ṣe, ọmọ Adéyẹmọ tó wà lálàáfíà, ẹ wá títorí kẹ́ lè rí crowd, kérò lè wò yín, nítorí owó monetization, ẹ wá máa kọ àwọn topic àràgbé yamuyamu káwọn èèyàn lè ya wá. Ẹlòmíì gan ò ní wo program Topic ló máa rí, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀ káàkiri pé à, nǹkan báyìí ti ṣẹlẹ̀, nǹkan báyìí ti ṣẹlẹ̀. Mo mọ iye àwọn tó pè mí lórí pé wọ́n rí topic lásán níbi ìkan mi mo bí tó ti rí topic. Lẹ́ni kí ẹgbọ́n àrí nǹkan báyìí sí ẹgbọ́n ibo lẹ́tìrì àwọn rí lórí YouTube ni. Mo lẹ́jọ́, mi ò ní interest. Ẹjọ́, torí ọlọ́, gbogbo ẹ̀yin màmá bàbá tẹ́ bá ń ṣe program, mo bẹ̀ yín ni, for the sake of àwọn èèyàn wa. Ṣé rí, tí a bá kọ topic, tá a bá gbé àwọn èèyàn lẹ́mìí sókè, tí wọ́n kẹ́yà sókè, tí wọ́n bá kú, wọ́n máa béèrè ẹ̀jẹ̀ wọn lọ́rùn ìwọ tó kọ topic yẹn. Gbèsè ẹ̀jẹ̀ tó máa san, owó monetization tó rí kò ní ká, nítorí ìdájọ́ burúkú, ègún burúkú ló pè sórí ara ẹ̀ yẹn. Owó monetization ò lè ràn nígbà tí ìdájọ́ yẹn bá dé. Ẹ jẹ́ ká máa ro àròjinlẹ̀. Ọmọ Adéyẹmọ do this, ọmọ Adéyẹmọ do that, Fúlàní ṣe gbá, Fúlàní ṣàwo, all in the name of what? Crowd, kẹ́rọ lè pọ̀ tó wò wá. Àwọn kan ló bá wa lẹ́nu iṣẹ́ yìí náà tí wọ́n rérò ju irú èmi lọ, tí mi dẹ̀ torí ẹ̀mí ò kí ẹ̀. Kí ló kàn mí? Kí ló kàn mí? Iye àwọn tó bá ti wò mí kọ́ lọ́ fún àlùbáríkà sí, àlùbáríkà lójú. Kí láǹfààní owó tẹ máa gbà tó máa padà di ègún àti ìbànújẹ́ ayérayé sínú ayé yín? Ẹ jẹ́ ká máa ṣọ́ṣe o, ẹ jẹ́ ká máa ṣọ́ṣe o. Láti ara propaganda tẹ gbé, òun náà ló jẹ́ kí Ìgbòho bọ́ síta, kí bàbá yẹn wá ṣe fídíò tí mo fẹ́ play. Látara àwọn ìwà burúkú tẹ máa ń wù, òun ló jẹ́ kó máa kó gbogbo wa papọ̀. Olóyè Májàsọ́lá ṣe program kan, mo ní program, wọ́n ṣe fídíò kan, bàbá sọ̀rọ̀. Mi ò tí sọ̀rọ̀ lé lórí láti ìgbà, ṣùgbọ́n màá sọ lẹ́yìn, nítorí ohun tó ti ní lójújò lè lọ ni. Bàbá ní àwọn kan wà, wọ́n dá group sílẹ̀, wọ́n máa ní àìgbowó ti ní ìdánwò, wọ́n máa fà wọ́n parọ́ gbowó láì fún àwọn oníkọ́bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò mí, mo láǹfààní àti sọ fún yín pé kò sí rọ́ńbẹ̀. Bó ṣe rí lọ́mọdé yẹn mọ́ ṣe sọ. Ó kọ̀ wá dunni jọjọ wípé bàbá mọ àwọn tó ń ṣiṣẹ́ yẹn, wọn ò dẹ̀ dárúkọ wọn, ṣùgbọ́n àwọn tó gbọ́ videos yẹn, ojú kan náà ló máa fi wo gbogbo wa. Kò sẹ́ni tó mọ́ láàrin wa. Ẹni bá ní mo fi orúkọ gbowó gbowó lọ́wọ́ òun rí, kó bọ́ síta kó wá sọ. Ẹni bá ní mo fi Yorùbá Nation gba owó lọ́wọ́ òun, kó bọ́ síta kó wá sọ. Nígbà tọ́rọ̀ Yorùbá Nation lé lójú méjèèjì nígbà tó di 2023, 2024, 2025, ẹni bá ní mo fi account mi gba owó Yorùbá Nation, kó wá sọ. Ìgbà tí mo fi ń gbà, àwọn tó ń sọ sí nígbà yẹn, kò sí kankan nínú wọn. Ìta ni mo ti sọ, ẹ bá mi ṣí ẹ̀ ṣó tó máa sọ wípé òun ò rí owó òun. Lady K fọgbọ́n jẹ owó àwọn. Èmi Àyọ̀ká kọ́, lẹ́yìn kí n tún náwó sí i. Òun lọ́lọ́run ṣe ń bùkún mi, lọ́lọ́run ṣe ń bomi rin iṣẹ́ ọwọ́ mi. Ẹ̀yin kan jókòó sínú group, ẹ máa pariwo wípé ẹ Ìgbòho ti ní ìdánwò, kọ́ wá dáwọ́ fún Ìgbòho lórí irọ́. Ah, kíní kan ti ṣẹlẹ̀ sọ́tọ̀ ọmọ Adéyẹmọ tó jẹ́ pé rọ́ ni gbogbo ẹ̀ bá dé. Ọ̀lì dẹ̀ ní mo fẹ́ gbowó, ẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn tó wà ní diaspora, ẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn YouTube. Ẹ jọ̀ọ́, jẹ́ ká máa ṣọ́ṣe o, ẹ jẹ́ ká máa ṣọ́ṣe o, because tá a bá call out ara wa ń sìn yìí, wọ́n á lọ tuntun ti bẹ̀rẹ̀ jà. Wọn ò ní mọ̀ pé ìwà tí èèyàn kan wù ó ń tàbùkù gbogbo wa. Wọ́n á lọ tuntun ti dé pẹ̀lú propaganda wọn. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Májàsọ́lá. Ojú òní tiwa. Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ. Ìyẹn bẹ́ẹ̀. Kó tó di pé a máa gbọ́ yẹn, mo fẹ́ fi àsìkò yìí sọ̀rọ̀ ẹ̀ síta, and I want everybody to please, ẹ bá mi share program yìí, because iṣẹ́ ní Ìgbòho ń ṣe. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, tí ẹ bá lè kóra yín jọ ní ibi tẹ́ wà lọ́hùn, ẹ form group, ẹ sponsor struggle tó lóye ń ṣe lọ́wọ́ yìí, ẹ sponsor ẹ̀. Ohun tó yẹ kí n dálẹ̀ ni, ṣùgbọ́n mi ò ní dálẹ̀ láyéláyé, torí ẹnìkan, torí ọ̀la. Ṣùgbọ́n èyí tẹ́ wà ní diaspora, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀yin gangan lọ́mọdé yẹn mọ́ ṣiṣẹ́ fún jù. Kí ẹ má gbókèrè banújẹ́. Tí ẹ bá wálé, kọ́kàn yín kó balẹ̀. Ẹ̀yin tí ẹ bá lè kóra yín jọ ní group by group, tí ẹ trust ara yín, tí ẹ bá lè máa support movement tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, because wọn gbowó lọ́wọ́ ìjọba, wọn gbà lọ́wọ́ anybody, tí ẹ bá lè máa sponsor wọn, ẹ jọ̀ọ́, ẹ ṣe ní gbogbo ibi tẹ́ bá wà, Germany, America, UK àtàwọn state kákàkiri bẹ́ẹ̀, ẹ kóra yín jọ, ẹ support struggle yẹn. Ọlọ́run á dẹ̀ fún wa ṣojú òní tiwa.
Èmi ò dá kankan sílẹ̀ o, mi ò dálẹ̀ o, ṣùgbọ́n èyí tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣe. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Májàsọ́lá.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, èmi ọmọ yín Sunday Igboho. Mo kí ẹ̀yin brother mi, sister mi káàkiri all over the world. Èyí ní 28/6/2026. Ọ̀pọ̀lọpọ̀ rumour ti lọ lóríṣiríṣi. Mo fẹ́ àsìkò sọ fún ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi káàkiri pé àlàáfíà ni mo wà. Àwọn tó ṣe léṣe wọn ti wà ókè. So ẹ̀yin bàbá níbí náà bá tẹ́lá sọ ẹ̀jẹ̀ tó tán lè kánná. Ó dìgbà tí gbogbo àwọn bòròró ajínigbé tó ń dà wọ́n ẹ̀ láàmú lórí ilẹ̀ wa tán bá kúrò tán láti sinmi pẹ̀lú wọn. Ní gbogbo ẹ̀ ṣe
Ṣẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n látẹnu Májàsọ́lá yẹn? Wọ́n lóríṣiríṣi rumours ti lọ. Tí Májàsọ́lá bá hùwà olórí gidi fún wa, ẹ jẹ́ káwa náà hùwà ọmọ ẹ̀yìn rere. Kì í ṣe pé àwọn tó gbé rumours, kì í ṣe pé lọ́yẹ̀ ò mọ̀ wọ́n náà. Bọ́lọ́yọ̀ tí ẹ̀ mọ̀ wọ́n ti tẹ̀lé, ṣé wọ́n máa ní wọn àwọn èèyàn níjú fídíò ni? Àwọn ẹlòmíì pé bàbá yẹn pé àwọn olóyè wọn láti yìnbọn fún ẹ níkùn, ó yá, ṣíkú ẹ, ṣíkú ẹ, tó ń ṣe fídíò kan pẹ̀lú olóyè. Ẹ lè mọ nǹkan tí àwọn propaganda yìí tó ń dá sílẹ̀. Ó dẹ̀ ń tàbùkù ọmọ Adéyẹmọ gan, because ohun tí ò ṣẹlẹ̀ sọ́mọ ọkùnrin, nígbà tẹ́ bá bọ́ sàtẹ́ bá sọ pé ó ṣẹlẹ̀ sí, ṣé ẹ̀ ń pọ́nlé ní abẹ́ ń tàbùkù ẹ̀? Ìbéèrè ni mo béèrè o. Tó bá dẹ̀wùn yín kẹ́ni Lady K bu yín, mi kú ní dá yín lò. Ọjà tèmi ní kẹ́ wá rà. Ìtò máa fi bá mi jà, wá bá mi rajà. Ẹ jà náà ló wà nínú ẹ̀. Ìjà ọjà, jà náà ni ọjà ni ó wá rà. Má wulẹ̀ bá mi jà. Bó bá sì call mi out, wàhálà yé títí ẹ nìyẹn. Ìní dá ẹ lóhùn, ìní dá ẹ lóhùn. Ẹ jẹ́ ká máa ṣọ́ṣe, máa yá máa ṣẹ̀ṣẹ̀ pé à ṣé kò wá ní ó yá, ẹ lọ sọ wípé lágbájá ń parọ́, ẹ lọ sọ pé tàmẹ̀dò ń parọ́. Máa yá máa protect wa, á dẹ̀ máa wùwà ìkà, ẹ dẹ̀ máa wùwà ìkà. Má jẹ́ kóra mi mọ́ yín. Ẹ máa wùwà ìkà fọ́mọ Adéyẹmọ. Kí ló ṣe fún yín? Ẹ̀yin màmá, bàbá, ọ̀rọ̀ lẹ ti gbé látẹnu Sunday Igboho yẹn o. Àláfíà lọ́mọ Adéyẹmọ wà o. Wọn ò yìnbọn fọ́mọ Adéyẹmọ o. Kò sí tó ṣe bàbá ń bàbá o. Àwọn tó yìnbọn fún, àwọn ọmọlẹ́yìn ni. Àwọn ọmọlẹ́yìn tó tiẹ̀ kéré gan gidi ni wọ́n yìnbọn fún. Ọlọ́run dẹ̀ ti gbàkóso náà. Ẹ jẹ́ ká move sí next one, ká wá tún wo iṣẹ́ tí ìró ẹkùn náà dà. Ìró ẹkùn náà rèé. Ẹ́ ọmọ Adéyẹmọ ti ló dìgbà tó bá fọ gbogbo ilẹ̀ Yorùbá mọ́ káwọn tó sinmi. Abẹ́gbọ́n sìn, ṣé ẹ̀gbọ́n kí n tuntun play fún yín? Ọmọ Adéyẹmọ nínú going back lọ́rọ̀ àwọn bòròró ìṣe, gbogbo bòròró tó yọ wá lẹ́nu nílẹ̀ Yorùbá, wọ́n ní gbogbo wọn ló máa flush out. Wọ́n tuntun ti kó àwọn another set. Ṣé mọ̀ pé wọ́n ti kọ́kọ́ mú nǹkan ẹyọ kan nìyẹn pẹ̀lú ìbọn tó pọ̀ gan. Nísìn ẹ tún wá wá dúró àwọn ilé ìtọ́kó. Ọmọ Adéyẹmọ tún ti kó wọn. Ẹ jẹ́ a máa ṣàdúrà fún Sunday Igboho. Ẹ jẹ́ a máa ṣàdúrà fún ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ò nídìí kankan lọ́wọ́ wa ń sìn ju àdúrà lọ. Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe. Àlówó ta fẹ́ gbé fọmọ Adéyẹmọ. Ẹ̀yin tẹ̀dẹ̀ lówó náà, ẹ gbé owó sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó bíi ti Lady K bá, ẹ jẹ́ káwa máa gbàdúrà. That is why tí bá ṣe program mi lọ ṣe bọ̀, má dé bá mi ṣàdúrà fọmọ Adéyẹmọ ní comment section, nítorí Bíbélì gan jẹ́ kó yé mi pé wọ́n tó bá fẹ́ ṣe rere Jerusalem, wá ṣe rere. Tí bá ti ń ro rere ro ọmọ Adéyẹmọ, ó di dandan kí rere bá mi. Abẹ́ mọ́ ni ó ti di dandan kí rere kó máa bá yín tẹ́ bá ti fẹ́ ire fún Sunday Igboho, nítorí pé kí ni? Ó dúró tán ni. Gbá lọ́tún, gbá lósì, gbá gbòs left and right, má yóò kí ẹ̀ kò rán yóò ṣẹ́. Ó dúró tán ni. Ẹ wá ra African food o. Mo láwọn ẹja gbígbẹ lóríṣiríṣi ń sìn. Ẹja gbígbẹ lóríṣiríṣi wà, panla kíká gbígbẹ tó gbẹ dáadáa, tó yẹ kó tẹ bá dà sínú ọbẹ̀ ata báyìí, ó máa dìde tán ni. Àwa mú ta dáadáa, ẹ máa gbádùn ẹ̀ gidi. Ẹja panla gidi lélẹ̀ tó wà òkè dáadáa, tó gbẹ dáadáa. Kò sí country tí mi ò lè ship ẹ̀ sí. Ẹ̀yẹ ṣáà ti gbá mi láago, màá bá yín send ẹ̀. Irú tó fine dáadáa, irú yẹn lè lo 2 years lọ́wọ́ yín nínú ilé, kò sí nǹkan kan tó máa ṣe. Ó lè lo 2 good years, kò sí nǹkan tó máa ṣe. Ó wà available lọ́dọ̀ Lady K. Ẹ ṣáà ti rọra bù sí warm water, within 5 minutes ó ti di fresh irú. Ó máa di irú tútù, ó dẹ̀ dùn dáadáa. Irú tútù tẹ́ máa wò pa, ṣé kìí ṣe irú gbígbẹ tí mo dà sómi sí lélẹ̀? Àwọn tó lọ́pọlọ, tó ní làákàyè ló ṣe. Wọ́n mọ ohun tó dáadáa, òun ni wọ́n ṣe ṣe. Bákan náà, èyí tẹ́ bá nídìí àwọn edé lílọ̀, edé lílọ̀ ti wà ń sìn, ẹ̀gúsí ó wà, gbogbo nǹkan is available. Èyí tẹ́ bá ti fẹ́, Ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Mo wà available bíbá. Ẹ má wàá gbàgbé July 1st, ayẹyẹ ọdún 5. Mo wọnú iná, iná ayé kò jó mi. Mo wọnú ẹ̀gún, ẹ̀gún kò fà mí láṣọyà o. Èmi nìkan ni wọ́n máa yìn ọ́ o bàbá. Ọdún 5 tí Boko Haram tẹ̀lé àwọn DSS náà tí wọ́n ò pa mí, tí wọ́n ò dẹ̀ pọ̀ ọmọ Adéyẹmọ. July 1st tó máa pé 5 years. It's called for celebration, especially for me. Ojú kan ẹ̀pọ̀, ojú kan èrè, ó call for celebration. So July 1st, ẹ jọ̀ọ́, ẹ fi sọ́kàn o. Mo bọ̀ wá gbọ́ owó ọpẹ́ o. Ẹ má ní torí tí wà Canada, ó ti ń tajà, owó alájẹ máa san owó kọ́múlé láǹtà, owó kọ́múlé láǹtà. Kí gbogbo ọmọ Yorùbá tàtà kí wọ́n bá mi rajà. Mo ti lọ yáwó kọ́múlé láǹtà sí Yorùbá Nation lọ́rùn, sí gbogbo ọmọ Odùduwà Nation lọ́rùn. Mo dẹ̀ ti fi ṣe business. Tẹ́ bá dẹ̀ ti ń bá mi rajà báyìí, má máa rówó kọ́múlé láǹtà. Ọmú mi ò ní lè jẹrà. Kọ́ lọ́ bá mi fi ọ̀run kẹ́ màmá. Kò síjọ́ tí mo bá ti ń ṣe program, tí bá ti ń ṣe ẹ̀fẹ̀ yẹn báyìí pé owó kọ́múlé láǹtà, mo máa ń rántí màmá Ọláyọmí Kóìkì pé mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà gbàmù báyìí tí mo dá ṣàyẹ̀ báyìí. Màmá yẹn pè mí ní pé, "Lady K, ó yáwó fi bẹ̀rẹ̀ business, èló ló yá? Mo fẹ́ fún ẹ, mo fẹ́ fún ẹ padà, wàá wá máa san fún mi díẹ̀díẹ̀." Ah, ó lọ yáwó ta. Ó ní, "Màámi, kò rí bẹ́ẹ̀, mi ìyáwó, mo ń ṣẹ̀fẹ̀ ni." Ah, ó ní, "Lady K, irọ́ ni, mi ò gbà ẹ́ gbọ́. Owó kọ́múlé láńtà wo, tó bá ti di next week, màá send iye báyìí sí account ẹ̀." Mo lánú lẹ̀ ni kò send account tí màá ṣe sí. Mo wá wò báyìí pé ṣé pé àwọn abiyamọ báyìí ṣì wà láyé? Mo wá fi wọ́n lẹ̀ because tension yẹn wà lára wọn lásìkò yẹn. Lẹ́yìn bíi ijọ́ mélòó, mo wá pè wọ́n padà. Mo ní, "Màámi, ẹ ṣé gan, mo dúpẹ́. Mi ò jẹyàn ń gbèsè, mo polówó ọjà mi ni." Wọ́n là yúṣù àbúfẹ́ gbowó lọ́wọ́ mi. Mo ló tì máa o. So ẹ wá àtọ́rí pé mo ti sọ yẹn fún ìsìnká wá rò bóyá mi ò jẹyàn ń gbèsè o. Wọ́n ní dídùn dídùn ní rántí olódodo. Kò síjọ́ tí máa sọ statement yẹn, máa rántí màmá ṣáá ni. Tí bá dẹ̀ ṣe rántí wọn náà ni màá máa ṣe kí ni màá máa dúpẹ́ fọ́lọ́run pé mo mọ̀ wọ́n. She's a mother, abiyamọ ni màmá Ọláyọmí Kóìkì. Ó wá dùn mí wípé ẹ kòkòrò jẹ́ ká gbádùn òbí tó gbó. Òun lọ́rọ̀ màmá kọ́ lọ́ bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Iwájú tó kọjú sí kò da, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. So ẹ wá rajà o. Ṣẹ́rí eléyìí, owó kọ́múlé láńtàlẹ̀. Ta ló dẹ̀ fẹ́ gbà mí gbọ́ wọ́n báyìí? Ẹ̀yin ẹ̀yẹ, ẹ wá rajà o. Mo sì fẹ́ play video fún yín o, kí wọ́n wá dúró èrò adúrú Boko Haram táwọn ìrù ẹkùn kó. Ẹ wá rajà o, ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra nǹkan tí mò ń ta. Ojú òní tì yìí o. Ẹ má gbàgbé pé ọmọ 10 wọn ọ̀dẹ̀ ní bàbá wọn máa jẹun o. Ẹ wá ra nǹkan tí mò ń tà o. Gbogbo lówó Lady K African Store. Tẹ bá need àwọn tube tó dáa, ó wà available. Tẹ bá need àwọn cream tẹ lè fi glow skin yín, bó bá dẹ̀ jẹ́ ìtẹ́ lè fi whiten skin yín náà ni, ó wà available bí báyìí. Anything tẹ bá ti need, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K. Bó dẹ̀ jẹ́ àwọn oil tẹ máa fi pa gbogbo pàlàpàlà yín tó ti dúdú, tó ti dín pẹ̀tà yẹn, ó wà níbí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn black spot lẹ́ní, mo ní ọṣẹ black, ọṣẹ dark spot soap tẹ́lẹ̀ lò. Ẹjọ́ ti pọ̀ jù, ó pa mi lórí straight. Ọṣẹ tẹ́lẹ̀ lò fún dark spots, ó wà níbí báyìí. Oil tẹ́lẹ̀ lò fún dark spots, ó wà níbí báyìí. Àwọn cream tẹ́lẹ̀ lò, àwọn nǹkan tó dá tó dá tẹ́lẹ̀ lò láti fi maintain skin, ó wà níbí. Tó bá wá jẹ́ àwọn jewelries ni, ẹ ṣe bẹ́ẹ̀ rí báyìí, ṣe bẹ́ẹ̀ rí earring. Earring wọ́n bò ó lọ́wọ́ mi. Mo wò pé, ah, ṣé mi wá ní nínú earring yìí? Wọ́n bò wìtìwìtì. Lèmi náà ṣe alẹ́ yọ̀kan bẹ̀, lèmi náà ṣe alẹ́ yọ̀kan. Ẹ̀yin tí bá wá fẹ́ earring tó tóbi tó yìí, ẹ rí pé ó yàtọ̀ sáwọn tí mo máa ń lò tẹ́lẹ̀. Ẹ̀yin tí bá fẹ́ àwọn tó tóbi tó yìí, àwọn míì wà tí ò tóbi tó yìí, àwọn míì wà tí ò drop tó yìí, tó kàn máa ra ride, tó máa ra round létí yín, tó dẹ̀ jáde dáadáa, tó pariwo. Tó bá dẹ̀ jẹ́ àwọn set of jewelries náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ̀yẹ gbá mi láago, mo wà available. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá rajà, ẹ̀ ní sanwó shipping. Ẹ̀yin tẹ́ bá wà láwọn other places, including Canada, ẹ máa sanwó shipping. Ẹ wá jọ, ẹ̀yin tí bá bá yín send ọjà yìí, tó bá ti pé 7 working days, tẹ́ ẹ bá ti rí, ẹ jọ̀ọ́, ẹ tètè pè mí. 7 working days, tẹ́ ẹ bá tètè rí, Either 7 working days, ẹ tètè gbá mi láago o, because kò yẹ kó tó bẹ́ẹ̀. Ìgbà mi kẹ̀dẹ̀ ó máa ń tó bẹ́ẹ̀. Tí ó bá delay, ó máa tó 7 working days to 10 working days. So tẹ́ bá ti wá rí, ẹjọ́ ẹ tètè gbá mi láago o, kí yẹ máa di tracking number kiri. Tí n bá gbé nylon tí mo fi gbé tracking number sí, tí bá gbé jáde fún yín, mo wá di tracking number jọ rẹpẹtẹ báyìí sínú nylon ní àwọn paper tracking number. So ẹ jọ, kí lè máa dà wọ́n nù is too much lọ́wọ́ mi. So bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ àtúgbọ́ next video. Ẹ jẹ́ bá wa share, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share, share, share. Ó yá, ẹ wo bó ṣe pọ̀.
Wọ́n lè la mú ní bí alọ́nugbọ́n fún wa pé gẹ́nì kálápá lánàá.
Ṣé ń gbọ́?
So àwọn ìlànà ló gbó ẹ wà dé inú gbó abá olórí burúkú eléyìí fojú yìí, eléyìí ló ẹ kó wa inú gbó ó lè sáwọn wa lọ́wọ́, ṣùgbọ́n pàtó lọ́wọ́ ṣe àmọ́ olórí ẹlẹ́wájú express máa ní sọlísìn lẹ́gbọ́kè nígbìn ní lẹ́lẹ́yìn nílùú bàbá wa gangan tí mo àwọn eléyìí làwọn ń bọ̀dọ̀ láti Àkùngbá Àkókó.
Ṣẹ̀gbọ́n ó yìnbọn
Ọ̀pọ̀lọpọ̀ oògùn rẹ̀ ẹ̀kọ́ ẹ̀rí lọ́dọ̀ ẹ̀kọ́ rẹ̀ àwọn síwájú àtọ̀bẹ, ẹ̀kọ́ oògùn jáde àtọ̀pọ̀lọpọ̀ oògùn àtọ̀bẹ àti àmà làbọ́láwọ̀ wọn. So à ń bí fàṣìkò yí àwọn ọmọ ẹgbẹ́ bàbá tí Sunday Igboho àfi ń bẹ ẹgbẹ́ bàbá lóde pé ọbẹ̀ dà, ọbẹ̀ dà, ọbẹ̀ ẹ̀kọ́ rẹ̀ ní ọlọ́jẹ ọbẹ̀ wọn dà, ọbẹ̀ ẹ̀kọ́ bọ̀ sọ́wọ́n ẹ̀jẹ̀ náà. Àwọn ẹgbẹ́ gbẹ́dà wa. Àwọn fi àsìkò yìí àwọn ìbẹ̀bà sí Sunday Igboho pé níbo ni ká kó wọn lọ, nítorí wọn kó wọn lọ, pé ká kó wọn sílẹ̀ ní
Àwọn tó yẹ kẹ́kẹ́ nǹkan sí lára.
Bóò ni oláfàsìkò béèrè lọ́wọ́ wọn. Àwọn lélẹ́yìí, àwọn lélẹ́yìí, àwọn bòròró bandits eléyìí ló yìnbọn sí wa nínú gbọ́lẹ̀ kan eléyìí báyìí. So ìbá kó wọn lọ kí à ń fi àsìkò yìí rọ àbá sí Sunday Igboho ká sọ fún wa nínú ilé àwọn ọmọ ìlú ẹkùn lábẹ́ àbá comrade yàrá kọ́mọ láti wà ní Ọ̀ṣun State, Olúọmọ Awọ́rò, tí mo jẹ́ lára àkọ́mọ láti ẹ̀tún wọn, mo jẹ́ ọmọ bíbí ilẹ̀ sí Kwara State. Iṣẹ́ yìí ni ọ̀gá mi ní kí wọ́n ṣe lé àwọn Olúọmọ Awọ́rò pé kí n lọ fọ ilé mi mọ́, ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí báyìí pé Nàìjíríà jẹ́ sí eré.
Ẹ̀yin bàbá màmá mi, ẹ wo èyí tó wọṣọ blue yẹn, òun ló rọ̀bọ̀ fún wọn, òun ló yìnbọn fún wọn. Èní ló ṣẹlẹ̀ ní 28 o. Ẹ wo àdúrà àwọn nǹkan tó bá lọ́wọ́ àwọn people yìí. Wọ́n bá títí wọ́n bá ìbọn, wọ́n bá hámà. Hámà yẹn lọ́ máa fi fọ́ orí àwọn èèyàn tá a máa dédé rí tí ọpọlọ gbogbo ẹ̀ torí máa sílẹ̀ báyìí. Hámà yẹn ló ń lò. Ṣe ti ráyé wa báyìí? Báwo la ṣe débí? Báwo ló ṣe dà báyìí mọ́ wa lọ́wọ́? Ṣáàsùn ni, ṣáàsùn ni, àdẹ̀sùn àwa kan pariwo. Ẹ wò gbà yẹn lọ, wọ́n ti fi tírélà load wọn dé o, tírélà Dangote. À, mo dúpẹ́, mo ṣàṣeyè nínú ìrìn àjò yìí. Ah, ẹ̀yin màmá mi, ẹ wo, ẹ wo, ẹ wo, àbí kìí ṣe bá ṣe báyìí náà nìyẹn? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bó ṣe fi tírélà wọ́n dúró wọn load wọn wọlé. Ẹ wo wọn, ẹ wo wọn nínú tírélà, ẹ wo bó ṣe pọ̀, ẹ wo bó ṣe, àbí kìí ṣe báyìí ṣe gbà yẹn nìyẹn? Gbogbo àwọn tá a máa ń pariwo gbà yẹn, wọ́n ti fi tírélà load wọn dé o, tírélà lọ́ fi kó wọn wọlé o. Àwọn náà ń ṣiṣẹ́ yìí. Tó bá yẹ gbà tá a ti ń pariwo pé wọ́n ti fi tírélà kó wọn wọlé ni wọ́n ti dìde tó ti lé wọn padà síbi tó ti ń bọ̀ pé kó padà. Ṣé mọ̀ pé àní débi tá a dé? Ṣé mọ̀ pé kò ní dà báyìí? Àbí bẹ́ẹ̀ kọ́? Àbó máa dà báyìí? Kò ní dà báyìí. Ṣùgbọ́n gbà yẹn wọ́n lẹ́nu wá ń rùn, àmọ̀rọ̀ sọ. Ijó tó yẹ ká ti fìrẹ̀lẹ̀ jó, òun la wá jó ní pápá leke, pápá leke la wá jó ní pápá leke. Ẹ wá ra ohun tí mò ń tà o. Gbogbo lòwò Lady K African Store, mi ò ṣe kò gbà, gbogbo ọjọ́ lọ́jọ́ ṣẹ́. Ẹ wá ra ohun tí mò ń ta. Gbogbo ẹ̀yin màmá màmá ní UK, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin màmá màmá l'Amẹ́ríkà, mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin tí bá wá ṣe, ẹ mọ́ bínú sí mi o. Ẹ ṣàgbà pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, kọ́ lọ́ má jẹ́ àṣọ̀rọ̀ sọ, because èmi mọ̀ pé mi ò ṣe anybody, ṣùgbọ́n mo lè ti lọ jábọ́ kí n má mọ̀ pé mo ti jábọ́. So ẹ̀yin tẹ́ bá rí pé àlẹ́ ní kéè ti jábọ́ sí yẹn, jẹ́ má bínú, ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ fọwọ́ wọ́nú, ẹ̀yin náà rájé jẹun.
Ẹ wá ra aṣọ, ẹ wá ra ìpara, ẹ wá ra ọṣẹ ìwẹ̀, ẹ wá ra àwọn spiritual items, àwọn nǹkan èlò àdúrà. Gbogbo ẹ̀yin tí ẹ rà nínú lọ́fíńdàs, that special perf, thank you, thank you, thank you. Mo rí ìṣọwọ́ tẹ fi ń bò. Ẹ̀yin tí mo dẹ̀ takú pé mi ò ta òun nìkan, ẹ má bínú, ẹ má bínú. Èèyàn tí ó bá mi rajà rí tó wá dédé rí lọ́fíńdà ọ̀pọ̀ special made, ẹ mọ iye iṣẹ́ tó wà lórí lọ́fíńdà yẹn, kẹ wá dédé pé mi pé fẹ́ ra nu ẹ̀, mi níta fún yín fa, àfi tẹ bá rajà mọ́. Àwọn tó ti ń bá mi rajà wọn, mo dìídì torí wọn ṣe special, mo dìídì ṣe ni because ọdún ti pín sí méjì, ọdún ti pín sí méjì. Ògo yẹn ò gbọ́dọ̀ stop, ó gbọ́dọ̀ máa tẹ̀síwájú ni, ó gbọ́dọ̀ máa pọ̀ sí ni, ọlá yẹn gbọ́dọ̀ máa gara lọ ni. Torí wọn mo ṣe ṣe lọ́fíńdà àánú yẹn. So ẹ má bínú ẹ̀yin tí mi ò tà fún bẹ́ẹ̀. Tẹ bá fẹ́ rà, ẹ rà ṣẹ́ mọ́, ẹ wá rajà míì mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ bá nídìí sóbò tẹ̀lé sè, bóyá ẹ ní high blood pressure, ẹ máa sè é kẹ́ máa mú lásán. Kí ṣe dandan kẹ́ra lọ́wọ́ mi, ẹ lè rà lẹ́nu ìwẹ̀ tẹ bá wà, but mo gbá research lórí ẹ̀, ó dáa gan, ó ṣiṣẹ́ fún high blood pressure, so kẹ́ra. Ẹ̀yin tẹ bá nídìí àwọn elg tẹ lè fi lẹ wig yín, tẹ lè fi yọ elg bí wélé báyìí, gbogbo ẹ̀ ló wà available ń tẹ́ máa lò lélẹ̀. Tẹ bá wá nídìí gum tẹ lè fi gum wig yín níwájú láti lẹ̀ mọ́lẹ̀, òun lélẹ̀. Tó bá jẹ́ irú àwọn cap orí mi ilẹ̀ fẹ́ ẹ, ẹ wo bó ṣe fine, kò sí colour tí ò bá lọ. Bó dẹ̀ ṣe wà, ó lọ lórí English, ó lọ lórí native, òun lẹ́wọ̀, ó lọ lórí English, ó lọ lórí native. Ẹ lè lò ní summer time, ẹ lè lò ní winter time, kò sígbà tẹ́ ẹ lè lò ó. Fine gan. Ẹ jẹ́ nǹkan ẹ̀yìn ẹ̀ sí ní kẹrin ṣe ti rí kẹ́yìn sí ẹ̀, ẹ ti rí kẹ́yìn sí fìlà yẹn, ìkẹyìn sí ẹ̀ wà pa gan, ó mú yes. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ẹ kàn sí mi. Tẹ́ bá tún wá like eléyìí, tó bá jẹ́ another one lẹ́fẹ́, fìlà wà lóríṣiríṣi. Ẹ wá bá mi ra ohun tí mò ń ta, ojú òní tì í. Èwo lókùn tá àti polówó? Agúnmu diabetes, ẹyọ owó méjì báyìí ló ṣẹ́kù, first come first serve. Agúnmu manpower, ó ṣẹ́kù ẹyọ owó mẹ́ta. Tó bá dẹ̀ ti tán sí mi, ìgbé wá sí Canada mọ́, Nàìjíríà lè ti máa lọ order. Ẹ dẹ̀ mọ̀ pé ó tó máa fi bá yín gbé wá láti Nàìjíríà, DHL is a lot of money. So ẹ̀yin tẹ́ bá need, ẹ tètè wá ra títí yín nísìn. Tí mi to me, mi fẹ́ gbé wá mọ́, but tí ẹni tó ń ta iléeṣẹ́ TL tó bá ní kí n ṣe máa bá wọn gbé wá, I will continue. Kò dẹ̀ sí nǹkan méjì tí mi ṣe fẹ́ gbé wá ju pé dọ́là ti wálẹ̀. Iye tán ní kí n máa bá wọn tà, tí bá wá gba dọ́là yẹn tí bá ṣe kò ká iye yẹn mọ́, torí dọ́là ti já. Èmi ò dẹ̀ mọ́ báyẹn ń pè kan fún yàn ₦10 lẹ́ni kó dọ̀là kí ló ti di ₦20. Èmi ò mọ̀ ṣe, mi ò mọ̀ ṣe. Ó ti àwọn ọjà mi, àwọn aṣọ tẹ bá rà lọ ní $100, $50 tẹ́lẹ̀, bí dọ́là ṣe wáyé lẹ́yìn sí iye tí máa tà fún yín náà nìyẹn. Àfi tó bá wá kọjá bẹ́ẹ̀, ẹ̀ ní máa sọ fún yín pé ó ti di 110, ó di 120. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá nídìí wọn, ẹ tètè pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí nylon mọ́mọ́, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn provisions bíi milk, sardine, Ovaltine, Ovaltine nílá mo ní, Milo ó wà, gbogbo nǹkan ó wà Lady K African Store. Ẹ pè mí kẹ́ wá ra títí yín. Ẹ má gbàgbé láti bá mi like, kẹ́ bá mi love, kẹ́ bá mi share ètò yìí. Ojú òní tì mí, ò ní wá yín tì. Èmi tí yín tòótọ́, Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. July 1st abáwaláyọ̀, July 1st abáwa nínú ìdùnnú láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.